Ẹ káalẹ́, ìsìnkú ọrọ̀ ajé òní. Ìròyìn tàṣálẹ́ òní ló ń dé sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, ìkànnì alárágbàyídá. Abíọ́dún Ajíbọ́lá lóníròyìn yín. Orílẹ̀-èdè Nàìjíríà ti wà lára orílẹ̀-èdè mẹ́fà èyí tí ó nímọ̀ nípa abẹ́rẹ́ àjẹsára ti ìmọ̀ ìgbàlódé fún àrùn aṣekúpani ti COVID-19 àti àwọn àrùn mìíràn. Ọ̀gá àgbà lẹ́ka ètò ìlera ló ṣíṣọ lójú eégún ọ̀rọ̀ yìí lórí ètò kan. Akọ̀ròyìn nílé ìjọba, ìyẹn Àdàmú Sambo, ló ṣàtótónu ìròyìn yìí wálé fún wa. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti ń sapá láti kún àjọ European lọ́wọ́ lórí ọ̀rọ̀ ètò òṣèlú àwarawa. Ọ̀rọ̀ yìí wáyé níbi ìjókòó ìyítábìlìpo lórí ọ̀rọ̀ ètò ààbò àti ti àlàáfíà. Akọ̀ròyìn Àdàmú Sambo ló jábọ̀ ìròyìn. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ilé kan èyí tí ó dàwó lulẹ̀ lọ́nà Ìkòyí nínú oṣù kọkànlá ọdún tí ó kọjá, ìwádìí tún fojú hàn pé àwọn ilé àkọ́kù méjì kan ti tún rọ̀ dẹ̀dẹ̀ láti dàwó lulẹ̀, tí ìjọba ìpínlẹ̀ Èkó sì ti fọwọ́ sí ìwé pé kí àwọn ilé náà di wíwó palẹ̀. Adéníyì Táíwò ló mú ìròyìn yìí wálé fún wa. Ní báyìí, a ó dá dúró díẹ̀ fún ọ̀rọ̀ ìṣítí ráńpẹ́. Ìròyìn ṣe ń tẹ̀síwájú.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Pé kí ni? Pé kókó lẹ́gùn yán ṣùkú lọ́kọ̀ àgbàdo ká sọ̀rọ̀ kábà bẹ́ẹ̀ ọ̀kan gbòógì níléèwé gíga Àtìbà Yunifásitì ń ṣe.
Tá a bá ní kẹ́dàálẹ̀ kátúnṣà bí òṣùmàrè ṣe yọ téńté láwọ̀ sánmọ̀ ní Àtìbà Yunifásitì tó kalẹ̀ sílùú Ọ̀yọ́ ṣe yọ láàrin àwọn akẹlẹgbẹ́ rẹ̀. Ìwé ẹ̀rí wọn múnádóko, ètò ẹ̀kọ́ wọn sì mọ́yẹ́ lórí.
Pẹ̀lú àwọn ètò ẹ̀kọ́ bíi nursing science, medical laboratory science, public health, accounting, economics, agricultural extension and rural development àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìwọ tó o bá ti gba 140 máàkì 140 níbi ìdánwò UTME tàbí jù bẹ́ẹ̀ lọ, tó sì tún wá ní credit 5 tó yanrantí nínú ìdánwò WAEC tàbí NECO, tara ṣàṣà kó wá darapọ̀ pẹ̀lú iléèwé Àtìbà Yunifásitì. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ó lè pèsè àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí:
08103494152 tàbí 08038579822.
Tàbí kó o kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.atibauniversity.edu.ng.
Àtìbà Yunifásitì, ọ̀kan pàtàkì lára yunifásitì tí ìjọba Nàìjíríà lù ló ń tẹ̀.
Ẹ káàbọ̀ padà. Ní ayé àtijọ́, ìwà rere ni àwọn ènìyàn fi ń yangàn láwùjọ, ṣùgbọ́n láyé òde òní, ìwà àti di olówó òjijì ló wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́, tí èyí sì ń ta àbùkù bá àwùjọ wa gbogbo. Ẹ̀wẹ̀, akọ̀ròyìn wa Joel Pópóọlá bójú wo ìdí pàtàkì tí àwọn ọ̀dọ́ òní ti ṣe ń fẹ́ di olówó òjijì. Ẹ̀kúnrẹ́rẹ́ àbójúwò akọ̀ròyìn náà rèé, ẹ gbọ́ síwájú sí i.
Fífi èèyàn ṣe ètùtù ọlà yẹn, tá a bá fẹ́ mọ ojútùú sí, ká kọ́kọ́ wo kí ni orísun ẹ̀. Kò sí ẹ̀dá tí wọ́n dá láyé yìí tó wù pé kí ìṣẹ́ pa òun, kóun máa tinú ìyà bọ́ sínú ìyà, inú ìṣẹ́ bọ́ sí ìyẹ́, kí àwọn òbí òun jẹ́ akúṣẹ̀, kí òun náà jẹ́ akúṣẹ̀, débi pé ìran tó máa tẹ̀lé tòun náà tún jẹ́ akúṣẹ̀. Kò dáa. Tí èèyàn bá wá ń ṣiṣẹ́ tí ò rí èrè tó tó lórí iṣẹ́ ẹ̀, á fẹ́ wá ọgbọ́n mi. Lónìí ní Nàìjíríà, ń tèmi lóye ni pé ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ wa, wọn ò ríṣẹ́ gidi ṣe. Wọn ò ríṣẹ́ ṣe torí pé ìjọba ò ṣètò bí wọ́n ṣe máa ríṣẹ́ ṣe. So lọ́dọọdún là ń mú àwọn èèyàn jáde ní yunifásitì, là ń graduate àwọn èèyàn ní thousands and even millions. Iṣẹ́ tán fẹ́ ṣe dà? Àwọn ènìyàn náà la fẹ́ kó lọ ṣe iṣẹ́. Àní kan create iṣẹ́. Èèyàn ò lè create iṣẹ́ láì ní owó. So ẹni tẹ́ ẹ̀rẹ̀ fẹ́ gbà síṣẹ́ ní ìsìn tó ṣẹ̀ ṣetán ní yunifásitì, tẹ́ sọ pé kó tó lọ ní experience ọdún 5, ibo ló ti máa rí experience ọdún 5? So ìgbà tí ìjọba ò ṣe enabling environment tó máa jẹ́ kó rọrùn fáwọn ọmọ yẹn láti ríṣẹ́ tán, ẹnu kẹ ò ní jókòó wọ, ẹnu gbọ́dọ̀ jẹun lójoojúmọ́. Wọ́n dẹ̀ ń rá àwọn ojúgbà àwọn àtọwọ́ àwọn olóṣèlú kéékèèké tó ń lo mọ́tò ńláńlá, ẹ̀mí yẹn máa sọ nínú wọn láti ṣìwàhù. Ìyẹn náà ṣe ń sọ pé ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń wáṣẹ́ fún. Wọ́n ti jẹ́ kọ́wọ́ wọn dilẹ̀. Tíjọba bá fún wọn ní iṣẹ́, ẹni wà lọ́fíìsì ní báǹkì àbí ní insurance company, ibo nìyẹn ti fẹ́ máa ronú àti ṣètùtù ọ̀la? So ẹ jẹ́ ká ran àwọn ọmọ yìí lọ́wọ́ kán níṣẹ́ gidi lápá. Èyí tí ò bá wá fẹ́ ṣe ni ká fìyà jẹ, ṣùgbọ́n èyí tó jẹ́ pé ó ready àti ṣiṣẹ́, ẹ̀jẹ̀ àfún níṣẹ́. Tó bá di èṣù ò ní ráàyè gbé ìgbékúgbè lé ọmọ lọ́wọ́. Bẹ́ẹ̀ mi ṣe ronú ẹ̀ nìyẹn o.
Kí á tó kalẹ̀ lórí àga ìròyìn tàṣálẹ́ òní, ẹ jẹ́ ká wo kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Orílẹ̀-èdè Nàìjíríà sì wà lára àwọn orílẹ̀-èdè mẹ́fà èyí tí yóò máa ṣe abẹ́rẹ́ àjẹsára ti ìmọ̀ ìgbàlódé. Lákòótán, wọ́n ti rọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí láti kún nínú òtítọ́ àti láti dákun ìwà ìfipáwówó. Tó oníyanṣẹ́ ọlọ́ba ṣe àwọn tó jẹ́ náà wọ́n pa ìbínú. Ìròyìn náà kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, ìkànnì alára àgbàyídá. Èmi oníròyìn yín Abíọ́dún Ajíbọ́lá Ajíjọlá Ànábì ló ń dágbére fún yín pé òun ayọ̀ la ó sùn.